A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógúnmáṣíkà. Odùduwà gbé wá, ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ọ̀rọ̀ mi ní ọ̀sán yìí kò ní pọ̀. Ṣókí lọ́bẹ̀ oge, ṣókí lọ́bẹ̀ oge. Nítorí pé kí ni? Nítorí wípé ààbọ̀ là ń wí fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á máa di odindi. Gbogbo wa la rí àwọn ìgbésẹ̀ tí President Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń gbé. A ò bínú sí bí Bọ́lá Ahmed Tinubu, but mo fẹ́ jẹ́ kẹ́ ẹ reflash pé Nigerian government, wọ́n ní system tó máa ń lò. They know how to handle the citizens. Ẹ wo ọwọ́ tí Buhari náà kọ́kọ́ gbé wá nígbà ayé Buhari. Ọwọ́ tí Buhari kọ́kọ́ gbé náà ní Tinubu gbé yìí. Ǹjẹ́ yìí ti gbọ́? Ǹjẹ́ ti gbọ́ pé Tinubu ti yá $500 million? Àbí wò tí gbọ́? Èèyàn mélòó ló fẹ́ benefit inú $5 million tí Tinubu fẹ́ yá báyìí? Wọ́n ní wọ́n fẹ́ fi create 1 million employment. Ẹ divide 1 million by population Nigeria, automatically ó dẹ̀ ti sure pé 1 million job opportunity tí wọ́n náà fẹ́ create yìí, kò ń ṣe pé wọ́n ní create ẹ̀, wọ́n á create ẹ̀, but tí ó máa dé àwọn ibi tó jẹ́ kó dé? Number one, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kọ̀rọ̀ bíi mẹ́rin ni, ṣùgbọ́n kí n tó yà lọ́bẹ̀, iṣẹ́ 1 million tí Bọ́lá Ahmed Tinubu náà wọ́n fẹ́ create, èèyàn mélòó ló lè jàǹfààní iṣẹ́ yìí nílẹ̀ Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé mo wà tribalism, pé mo wà tribalistic. No, you just have to fight for your people. Nísìnyí báyìí, World Bank ti approve 500 million, $500 million. Imagine bí Nàìjíríà ṣe tóbi tó. Ṣé Nàìjíríà ló jẹ́ kó máa yá $500 million, nígbà tó jẹ́ pé ní Nàìjíríà yìí we have people that can donate $500 million tí wọ́n ní mọ̀ pa wọ́n náwó látara owó ìjọba tí wọ́n ti kó jẹ? Ọ̀nà fẹ́ create 1 million employment. Ẹ bá gbàgbé wọ ẹ̀wọ̀n Yorùbá, kò ṣe sílẹ̀ Yorùbá, sí Nàìjíríà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè ṣe mọ system tó máa ń lò inú 1 million yẹn nísìnyí báyìí, ó lè jẹ́ bí 200 ló máa wá sílẹ̀ Yorùbá. Yes, nílẹ̀ Haúsá, wọ́n á ti mú bóyá bí 950,000. Wọ́n á ti mú bí 950,000. 50,000 tó wá kù, wọ́n lè sọ pé òkè Yorùbá, ẹ gba 25,000, kọ́ fún Ìgbò náà ní 25,000. Kí ni employment 25,000 fẹ́ hàn nílẹ̀ Yorùbá? Ara àwọn ìdí tá a ṣe ń pariwo leléyìí pé a fẹ́ dá dúró. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àsìkò táwa yóò ń ṣàsìkò ìjà, a ò bá yín jà. The 1 million job opportunity is not even enough for only Yorùbá land. Ìyẹn lè fi máa mọ̀ pé omi ti pọ̀ ju ọkà lọ. Though it can be handled, but because we don't have leaders that are after the masses in Nigeria, so therefore the solution And the conclusion of we the citizens, we the indigene of Yoruba land, is that we want to be separated from Nigeria. Self-determination is a right. Self-determination is a right of every nation. It is even a right of every individuals. We all have the right to say yes and to say no. We have right to our we are entitled to our opinion, and our opinion in Yoruba land is that we don't want to have anything to do with Nigeria again, because Nigeria cannot help the futures of we the Yorubas. Our forefathers has been shouting, "E go better, e go better, e go better, e go better, e go better" là ń pariwo for years. Our forefathers has endured enough, and we ourselves, we've endured enough. Nigeria has been in existence as far back as 1914. 1914 to 2014 is 100 years. 2014 to 2023 is 9 years. So this is 900 and 109 years. Why should that be, while our agreement was just 100 years? For everybody that did not know, we want everybody to know that we Yorubas, we can stand on our own. A lè dá dúró. Nigeria is just destroying the future of we the youth, not even only the youth. Nigerian government is practicing under Fulani agenda. Yes, I have a lot of evidences that I can show to you all that Nigeria is not for Yorubas. Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lè níyì. Nílẹ̀ Haúsá, tọ́mọ wọn bá kàwé kó tó ṣe tán, ọmọ tó bá jẹ́ graduate nílẹ̀ Haúsá, kó tó ṣe tán, iṣẹ́ tí ń dúró dè. Enough of your scam, Nigerian government. We cannot continue to look while you ruin our future. No, we cannot continue with that. It is a very simple arithmetic. It is not hard for the president to divide Nigeria. Ẹ kàn fi àwa Yorùbá lẹ̀ ká máa lọ ṣíkẹ́nà. Ẹ kàn fi wá sílẹ̀ ká máa bá tiwa lọ. Ẹ wo bó ṣe ń fojoojúmọ́ pààyàn. Ẹ lọ sí Ìsẹ́yìn, Òkè Ògùn, kẹ wo bó ṣe ń pa àwọn èèyàn bí ẹran on a daily basis. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ la ni à ń sọ pé bí ọ̀sẹ̀ọ̀sẹ̀, is now on a daily basis ni wọ́n ń fojoojúmọ́ dúnbú èèyàn. Ẹ lọ wo ọmọkùnrin kan tí wọ́n pè ní MC Olúọmọ Ìsẹ́yìn tí wọ́n ní wọ́n pa. Lóòótọ́, a ò mọ̀ nǹkan tó ṣe, but tí èlù tó fi ń ṣiṣẹ́, ṣé wọ́n pààyàn bẹ́ẹ̀ just anyhow? Àwọn Fúlàní kàn fojoojúmọ́ pààyàn. Tá bá sọ̀rọ̀, wọ́n á ní wọn ò níṣẹ́. Tá bá pariwo, wọ́n á ní wọn ò níṣẹ́. And these are the same people that are calling us lazy youths, torí pé a dákẹ́, a torí pé a káwọ́ gbéra, àwọn à ń fojú ọ̀lẹ wò wá. Gbogbo ara légungun lápá, iṣẹ́ náà dà? Ìyá mi Yorùbá wuyì, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ìyá mi Yorùbá wuyì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi pín kó lọ viral. Mo kí yín káàbọ̀ sórí ètò mi, mo kí yín káàbọ̀ sórí ètò wa. Ẹ bá mi repost ẹ kó lọ viral. Nísìnyí, Tinubu ti lọ yá Ìyá mi Yorùbá wuyì ní ìmọ̀tẹ́ ìbá ti gbọ́, Tinubu ti lọ, wọ́n ti approve $500 million fún Tinubu báyìí. Ṣẹgbọ́n gbà tó fẹ́ ya ẹ̀ gbọ́, but nígbà tí wọ́n approve ẹ̀, ẹ̀ gbọ́. Now wọ́n wá ló fẹ́ fi create 1 million job opportunity. Nígbà tèmi àti yín tí a jọ mọ̀ pé nínú 1 million yìí, 950,000 ó máa lọ sí ilẹ̀ Haúsá inú job opportunity yẹn, 25,000 á wá sílẹ̀ Yorùbá, 25,000 á lọ sílẹ̀ Ìgbò. Nínú 25,000 tó tún wá sílẹ̀ Yorùbá yìí, àwọn olóṣèlú wa, family wọn ló máa kó síbẹ̀, àtàwọn girlfriend wọn tó ń bá sùn, àtàwọn girlfriend wọn tó ń bá sùn, àtàwọn political thug tí wọ́n ń lò nígbà election, àwọn ló máa kó síbẹ̀. Inú 25,000 yẹn, ó lè jẹ́ pé 500 neutral people nìkan ló máa gbà that are not from their slots. For how long are we going to be doing this? Wọ́n pa èèyàn pẹ̀lú orúkọ àjọjì Ànábì Muhammed. Bẹ́ẹ̀ ẹ parọ́, brother mi Sunday Adébánjọ, mo sì ń bọ̀ ń bẹ́ sà lórí ẹni tí wọ́n pa ní Sokoto. Ẹ má jẹ́ akánjú, mo sì ń bọ̀ ń bẹ́ẹ̀, mò ń bọ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wo nǹkan tí wọ́n ṣe ní Sokoto, tí wọ́n ń pa èèyàn bí ẹran. Yorùbá ò kì í bárú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe. Àwa Yorùbá a kì í bárú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe. Ẹ bá mi pín program yìí kó lọ viral. Tí Tinubu ètí ìsọ̀kankan nípa ọmọ tí wọ́n pa ní Sokoto o. President ètí address àwa ọmọ Yorùbá o. Wọ́n pààyàn ní Sokoto just like that. Paper gangan, paper gan ò gbé. Nigeria newspaper kankan ò gbé. All in the name of slavery religion, and you expect us to keep quiet. Bàbá Bọ́lá Ahmed Tinubu, a mọ̀ pé ẹ lọ́kàn tó dáa fáwa ọmọ Yorùbá, a mọ̀ pé ẹ ní good move, good mind fún wa, ṣùgbọ́n àwọn olórí burúkú alágbàákò yìí, wọn ò ní fẹ́ jẹ́ kẹ́ ṣe é. Nígbà tẹ̀ tó tiẹ̀ jẹ́ family wọn, Buhari, ìgbà tó wà lórí ipò, ẹ wo bó ṣe ń pààyàn tí wọ́n rò pé káwọn má bàjọba family àwọn jẹ́. Mr. Sọ̀rọ̀, wọ́n pa èèyàn pẹ̀lú orúkọ bẹ́ẹ̀ ni. Wọ́n á máa dú èèyàn, wọ́n á máa ṣe bismillah, wọ́n á máa ṣe Allahu Akbar, Allahu Akbar, wọ́n á dẹ̀ máa dúnbú èèyàn. Èmi ò kí ń dá sọ́rọ̀ ẹ̀sìn, but ó jẹ́ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n ti dá sí, kó ti sọ̀rọ̀ jáde. Wọ́n lè máa sọ̀rọ̀ torí pé àwọn fúnra ara wọn, Muslim to Muslim ticket ni wọ́n fi wọlé. Bẹ́ẹ̀ ni, Muslim to Muslim ticket, kára nǹkan tó máa ń fà nìyẹn. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni Nàìjíríà jẹ́ ẹyọ kan, ó jẹ́ kí tí president bá jẹ́ Muslim, ó jẹ́ tí president bá jẹ́ Muslim, ó jẹ́ kí vice president jẹ́ Christian, kí senate president jẹ́ oníṣẹ̀ṣe. That is when we can know that Nigeria is one. But why will we be deceiving one another? Kí là ń tọ́ra wa fún pé a jẹ́ one? Èmi àti yín jọ mọ̀ pé Nàìjíríà ò kì í ṣẹyọ kan. Wọ́n ní wọ́n ti bí if care is not taken, bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bí àwọn náà ṣe máa yáwó tí títí nígbà tọ́lọ́wọ́n fi sọ pé a máa gba Yorùbá Nation nìyẹn. Wọ́n ń gbé gbèsè lé gbèsè, wọ́n ń fojoojúmọ́ dá gbèsè lé gbèsè fún àwa tá a mọ̀ kankan. Ẹ wá imagine, ẹ wo gbèsè, kẹwọ́ gbèsè tí Nàìjíríà ti jẹ. Ẹ wá imagine pé tó bá ń jẹ lọ báyìí.
Kírú àwa yìí ká tó wọ 50, kí a tó wọ 60, nǹkan á ti bàjẹ́. Ẹ lọ béèrè iye tó ń tà nǹkan lọ́jà. And you want us to continue with this type of a country? No, it is not going to work. Ẹ wò wọ́n tó pa nísẹ̀yìn yẹn, wọ́n pa bí ẹran sílẹ̀ ńlẹ̀, wọ́n ní thug ni. Tó bá jẹ́ pé lóòótọ́ thug ni, it's fine, but mo fẹ́ ká mọ̀ pé tá a lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Wọ́n pa bọ̀bọ̀ yẹn, wọ́n ní thug ni, jàǹdùkú ni. Ẹnu Kasmon Media ni mo ti gbọ́, torí Ìsẹ́yìn ni Kasmon Media wà. So mo pe Kasmon Media, Kasmon Media dẹ̀ sọ fún mi pé bọ̀bọ̀ yẹn thug ní nǹkan kan. So fine, mi ò dispute that. Eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ fún olóṣèlú. Wọ́n ní olóṣèlú náà ni bọ̀bọ̀ yẹn ṣiṣẹ́ fún. Nǹkan tá à ń sọ nìyẹn wípé ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ má jà máa fáyé wa ṣòfò. Olóṣèlú máa lò yín, àwọn náà tún máa padà pa yín. Ẹ wo Auxiliary náà, ẹ ká fi Auxiliary kọ́gbọ́n. Ṣèyí Mákindé ló fà á lọ́wọ́ sókè, Ṣèyí Mákindé náà ló padà bá tiẹ̀ jẹ́. Ẹ jẹ́ káwa ọ̀dọ́ sowọ́pọ̀ kí a jọ pariwo síta fún òmìnira ilẹ̀ Yorùbá. We will urge His Excellency Bola Ahmed Tinubu, you should leave a good legacy in Yoruba land by giving us freedom. A fẹ́ jẹ́ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó fi legacy dáadáa sílẹ̀ nílẹ̀ Yorùbá, kí wọ́n fún wa ní freedom, kó pín Nàìjíríà, kó fún wa ní freedom, so that ìran ìran Yorùbá wọn ò ní gbàgbé wọn. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa ká mọ̀ pé àìdá bàbá wa fún wa lómìnira o, wọn ò fún wa lómìnira o, ọjọ́ kan jọ̀kan tọ́lọ́hún ti mọ̀, táwọn alálẹ̀ ti mọ̀, Nàìjíríà máa pín. Ọ ní àkàsùkùn ságbárí, ó ń fi pamọ́ ni. Kí ló sọ?
Tó bá wà ní kẹ̀lẹ̀bẹ̀, á wà níkùn.
Asúnkun sórí àbí?
Àsúnkun símú.
Asúnkun símú, ó fi pamọ́ ni. Bí ó bá wá ní kẹ̀lẹ̀ Tí ó bá wá ní kun, á wá ní kẹ̀lẹ̀mbẹ̀.
Tó bá wà níkùn, á wà ní kẹ̀lẹ̀bẹ̀.
Kí la wá ń tọra wa fún? Èmi àti yín jọ mọ̀ pé Nàìjíríà kò lè lo next 10 years. Kí ló wá dé tí ò wá kú jẹ́ ìwúrí fún yín kí gbogbo yẹn máa dárúkọ Bọ́lá Ahmed Tinubu, máa ní, "Yes, that's a great man"? Tẹ́ẹ̀bà tiẹ̀ lè ṣe declaration pé ẹ declare Yorùbá, ẹ fi àwa jìnjàgbara sílẹ̀, ẹ fún wa ní support lábẹ́lẹ̀. Ẹ̀yin náà, ẹ wo báyé àwọn ọ̀dọ́ ṣe ń bàjẹ́, tó jẹ́ pé drug làwọn ọ̀dọ́ fi ń gbélé ayé. They go on hard drugs on a daily basis, rituals. Tí ní àyè sí ọ̀dọ́ tí ó bá jọmọ eléníyàn, àìdá kó máa fi fraud jẹun, fraud, kó máa lo jìbìtì, tàbí drug, kó máa mu egbògi olóró kó máa tà á, tàbí kó máa ṣe oògùn owó, rituals. Ìyẹn tiẹ̀ ló pọ̀ jù, Yahoo plus. Ṣó wá dìgbà táyé gbogbo ọ̀dọ́ bá bàjẹ́ tán? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àkíyèsí ni mò ń pè yín sí. Kọ́lọ́ ń gbọ́ mi ìbá yín jà. Àkàwọ́ ọmọ Yorùbá, a nífẹ̀ẹ́ yín, ẹ kì í ṣe ọ̀tá wa, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé àsokùn sórí ó fi pamọ́ ni. Kí ló dé tí òkú wá da kí a sunkún sórí fún dànù lẹ́ẹ̀kan náà? Ẹni tí kẹ̀lẹ̀bẹ̀ ti dì sí lọ́pọlọ tó wọnú mú ẹ̀, tó ẹ kó tún wá ń fà padà, Ọlọ́run fẹ́ jẹ́ kó jáde ní kíní yẹn ṣe wá tà. Ewé kan ò ní bọ́ lára igi kó má kó ṣẹ̀yìn Ọlọ́run, kò possible.
Bàbá, a fẹ́ jẹ́ kẹ́ fi hàn àwa ọmọ Yorùbá nísìnyí pé ẹ nífẹ̀ẹ́ lẹ Yorùbá. Ẹ wo ọmọ tó pa ní Sokoto, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa pa àwa ọmọ Yorùbá ní ilẹ̀ Haúsá. Ṣebí social media ló ń tú àṣírí nísìnyí. Ìtàdé rí nìyẹn. Ìmítọ̀lọ́ ká mọ́lé ńkọ́, torí pé ó jẹ́ Christian. Ẹ wò kan náà táwọn ọmọ àlè kan ń ṣe nílọrin, tí wọ́n lọ báyàn nílé tó ń gbé, tó ń sọ fún pé kò gbọdọ̀ ṣe ọdún àbóyọ́dún Ọ̀ṣun àbọ́dún Fani, wọ́n ní kò gbọdọ̀ ṣe nílé tó kọ́, pé gbogbo Ìlọrin tó ń wò pé Emirate ni, but that means pọ́ndà àwọn Fúlàní ló wà. Ah, mi ò gbọ́ rí. Àbí ẹ mọ̀ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni? Ah, àwọn ọmọ àlè àfáà kan ọwọ́ akóra wọn jọ kán wá lọ kanlẹ̀kúnlé onílé, kò gbọdọ̀ ṣọdún fánulé ẹ̀, kò gbọdọ̀ ṣe party kó nọ́dún fálóhùn ṣe tàbí ọdún Ọ̀ṣun. Ẹ kẹ, it is a big slap on Yorùbá face. Bàbá wa ibà ààrẹ Gani Adams, ẹ ń rí eléyìí ṣáà ń sọ̀rọ̀ Yorùbá nation, ọ̀rọ̀ lẹ Yorùbá ni. Bàbá, ẹ má fọwọ́ lẹ́rọ̀. Nǹkan táwa ọmọ Yorùbá ṣe fi ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lélẹ́yìí. Ẹ dìde gírí, kẹ́ gbéra lọ sí Ìlọrin, kẹ́ lọ solve issue tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Onírìṣà ọ̀rìnkílẹ̀ mìtìtì, ọba Ọ̀jájá Ògúnwùsì one, Ògúnwùsì Ọ̀jájá two, ẹ bá wa lọ sí Ìlọrin, kẹ́ lọ wò nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kọ́ máa sọ fẹ́yàn ní ọ́n tún ṣó gbogbo property tí wọ́n máa ẹni kẹ́ni ẹni pópó ló ní gbogbo ọ́n náwó sí property yẹn ó pọ̀ pé kọ́ wò. Ara àwọn ọmọ àlè tó máa ń jẹ́ kó bú ẹ̀sìn Islam nìyẹn. Tó bá yá, táwọn èèyàn bá wá jáde, tó bá ń bu yín, ẹni wọ́n ń bu yín, káwọn Buhari ọmọ Musa, Bàbá Àjàní Bello, gbogbo ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti máa rí fídíò yìí o, bọ̀ wọn ò sọ kankan, wọn ò sọ anything sí. Táwọn oníṣẹ̀ṣe tó bá wá wò, tó bá jẹ́ èmi ni o, mi Ṣàngó apá bàtà apajọjọ wọn etí ẹ̀. Tó bá jẹ́ èmi ni o, ọdún tó ní kó má ṣe yẹn, tó bá jẹ́ èmi ni, àwọn tó mọ̀ mí mọ̀, màá ṣe, màá lọ, màá ṣèbí lọ́sùn lọ́pẹ́ra wọn. Tọ́ọ̀ṣun yẹn bá dá wọn lójú, wọ́n á fún Ọ̀ṣun nìkan tó máa ń jẹ, wọ́n á pẹ́ àwọn oníṣẹ̀ṣe, wọ́n á ti wọ́n gbogbo wájú lé yẹn kí wọ́n tó ṣe party. Anybody tó bá ní bad agenda tó fẹ́ wá síbẹ̀, nǹkan tó bá ti rí kó fara mọ́. Ẹ kẹṣe lè ní kéèyàn máa ṣe party ní ilé ẹ̀, kéèyàn máa ṣàjọ̀dún Ọ̀ṣun. Ẹ̀yin dẹ̀ ń ṣe ìlátùlì kọ́dírì, ẹ̀ ń ṣe wòlímọ̀, ẹ̀ ń ṣe oríṣiríṣi. Ah, that is crazy. No, ó jẹ́ kọ́ torí àlàyé sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu pé kí Fúlàní tó tún tó kí wọ́n tún tó wá gba Èkó mọ́ wa lọ́wọ́, kó tó wá gba Ògùn, kó tó wá gba Ọ̀yọ́, kó tó wá gba Ọ̀ṣun. Ṣe mọ̀ pé díẹ̀díẹ̀ ló ń bẹ̀rẹ̀, díẹ̀díẹ̀ ni o, á dàka tètè wá nǹkan ṣe sí. A máa bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó fi example gidi sílẹ̀, kó fún Yorùbá lómìnira, débi pé táwa ọmọ Yorùbá tá a bá ń sọ̀rọ̀ wọn báyìí, kó máa ṣí fìlà pé ẹ̀ pé gba Tinubu ni Yorùbá gba òmìnira. Báwo ni Yorùbá ṣe dá tó? Orúkọ yóò ní parẹ́ nù tọ̀ láéláé. Lóòótọ́, ẹ lè máa wò ó pé orúkọ yín ti wà nùtọ̀ pé jẹ́ president. Ìtàn yàtọ̀ sí tàn. Ẹ mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ Nigerian president, kò sí ẹni tẹ́ anybody ń fi ojú rẹ̀ wò ó nu gbogbo yín. Àwa aráàlú àfojú rẹ̀ wo gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ government tí ẹ jẹ́ government personnel, from president to councillor, èèyàn mélòó ló ń fàdúrà ránṣẹ́ sínú yín? Tẹ́ bá láwọn tó fàdúrà ránṣẹ́ sí yín, àìdá kó jẹ́ pé wọ́n wá attention yín, tàbí kó jẹ́ wípé wọ́n jẹ lábẹ́ yín. Ẹ lè rí neutral ọmọ ara torí ẹ lè jẹ́ pé ẹ kẹyìn ìjọba fún ara yín. Tẹ́ bá ti bọ́ sípò yẹn báyìí, ẹ kì í lè dúró ní àdúgbò tẹ́ ń gbé, torí ẹ mọ̀ pé táwọn tó wà ládùúgbò yẹn bá mú yín sọ́wọ́, wọ́n á ṣe yín jàǹbá, torí pé ẹ̀ ń fẹ̀tọ́ wọn dùn wọ́n. Kí ló wá lè stop gbogbo kìíní yìí? Kẹlòmínà àwọn senator yẹn tó ti dé ìlú ìyá àti bàbá ẹ̀ kó tó jẹ senator àbí kó tó jẹ House of Assembly ni. Ẹlòmíì wà tó bá jẹ chairman lásán, á sáré lọ ra ní sàbújá, á ká sọ ẹ̀dọ́mọ Àbújá, nítorí pé owó tó kó fún kó fi ṣe gbogbo area ẹ̀ kò ṣe. Ẹ wé Ekweremadu, àbí kí ló pe orúkọ idiot yìí tí wọ́n ló jẹ́ bí a senate ni or something like that ẹ?
Senate.
Senate ni máa yẹn. Ọ kó millions of dollars fún Ekweremadu kó kọ́ hospital sílùú ẹ̀, kó kọ́ hospital ńlá, kò kọ́. Ọmọ ẹ̀ wá ní heart problem, ó wá mú ẹni ẹlẹ́ni, ó tàn lọ sí UK, ó kó fẹ́ lọ yọ heart yẹn, sorry, kó fẹ́ lọ yọ kidney ẹni yẹn fún ọmọ ẹ̀. Ìjọba UK bá mú, ó di gàgán kọlà mọ́lé. Ó ń fèsì, I think it's 10 years imprisonment, bóyá 10 àbí 15 years imprisonment ló ń fèsì báyìí. A máa ń sọ fẹ́ èèyàn pé tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Oníṣẹ́ ló oní iṣẹ́ ló pọ̀ jù, ló pọ̀ jù bínú àwọn ìmọ̀ líle púpọ̀ nínú àwọn ìmọ̀. Mr. Sunday Adébánjọ, nǹkan tẹ́ kọ́ yóò yé mi o. Iṣẹ́ wọn dẹ̀ ló, I don't know. Tó bá yẹ pé yín nífẹ̀ẹ́ sọ nǹkan yẹn, ẹ lè pè mí sórí program yẹn live. You can contact me on 08176034216, 08176034216, WhatsApp only. Kẹ́ ẹ lè pè mí, kẹ́ dá sétò yìí, because nǹkan tẹ́ kọ́ yín kò rí yé mi. So a ní rí jù báyìí lọ. Ẹ má gbàgbé láti fún wa ní super sticker, super chat, kẹ́lẹ̀ bá wa share program yìí kó lọ viral. Ẹ share fídíò yìí kó dọ̀dọ̀ Tinubu, kí Tinubu mọ̀ pé kò sóore kankan táwọn lè ṣe fún wa ju ń pé kọ́ fún wa lómìnira lọ. Àbí kí la fẹ́, èèyàn ọmọdé yìí?
Kò sí o.
Òmìnira la fẹ́.
La fẹ́.
Freedom is all what we want. We cannot continue to be in captivity in our own father's land, nílùú bàbá wa, ká má lè sọ̀rọ̀, ká má lè gbé ọwọ́, ká má lè gbẹ́sẹ̀, ká má lè ṣe bó ṣe wù wá. Ẹ̀dẹ̀ sọ pé ilẹ̀ bàbá wa ni. Fídíò àwọn ìyí tó ṣẹlẹ̀ lọ́rin yẹn, mo sì máa gbé wá tí màá wá pí ẹ̀fẹ́ èèyàn wa. Ẹ̀ wá mọ̀ pé oko ẹrú làwọn ọmọ Yorùbá wà. I love you all. Thank you very much. Ẹ ṣé.